Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ipò aṣíwájú l'Ẹlẹ́dùmarè fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́. Ká bára wa sọ̀rọ̀, ká sòdodo, ká ṣohun tó tọ́ tó dára. Nígbà gbogbo, níbi gbogbo, fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Onírẹ̀yìn lójú mi, onírẹ̀yìn o. Onírẹ̀yìn o, nípa tẹ̀mí, onírẹ̀yìn o. Èmi á ṣohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo, fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Aṣíwájú ni wá.
Ìlú Ọ̀yọ́, mo fẹ́ òde nù, ó sì ọ́ tọkàntara. Àti ṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́. Àfọwọ́ mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí nígà. Ìlú Ọ̀yọ́, ìlú ọlọ́lá. Ìlú Ọ̀yọ́, ìlú ọlọ́ba. Ìlú ọlọ́gbọ́n, ìlú ọ̀mọ̀ràn. Ìlú tọ́lọ́run ṣe ní pàtàkì. Ìlú tọ́lọ́run yọ́nú sí. Àgbà Ọ̀yọ́, ẹ múra kọ́lẹ̀, ilẹ̀ wa ò lè tù lójú. Ire lọkọ̀ Ọ̀yọ́ kò ṣọlẹ̀. Títẹpá mọ́ṣẹ́ la fi ń yangàn. Iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Wájú mi, wájú mi, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú làwa máa lọ. Wájú mi, wájú mi, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú làwa máa lọ. Wájú mi, iwájú mi, ilẹ̀ Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú làwa máa lọ.
Kára ó lé o bàbá, ẹ káàbọ̀.
Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà.
Àyàgbó àyàtọ̀, ọmọ eriwo ọ̀sìn pé.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè fún ayẹyẹ ìṣíde ètò ìwúyè ọba wa, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fáláàfin. A bẹ̀rẹ̀ ètò ayẹyẹ ìwúyè ọba wa lónìí. Olódùmarè yóò ṣe ààbò fún gbogbo ìṣẹ̀mí tí ń bẹ nílùú Ọ̀yọ́. Olódùmarè yóò ṣe ààbò fún gbogbo ìṣẹ̀mí tó jẹ́ àjòjì tí wọ́n ń bọ̀ wá bá wa kẹ́yẹ ọba nílùú Ọ̀yọ́. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, ààbò Olódùmarè yóò dájú lórí gbogbo wa o. Ilẹ̀ Nàìjíríà tó jẹ́ àbùradà fún gbogbo àwa tí a jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè, ààbò Olódùmarè yóò dájú o. Ifá ní omi tòkítòkí abẹ́ èrùwà, adífá fún ẹja abùfákàn, ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Akànnìkan lọ́gbẹ́bọ ńbẹ̀ ńlórúbọ. Ǹjẹ́ ikú ò ní yálé ẹni tí ń wúre, èrò ọ̀nà kò ní yálé alákàn kó mumi, tòbò tàrùn kì í yálé ẹni tí ń wúre, èrò ọ̀nà kì í yálé alákàn kó mumi, gbogbo alájogun bí wọn ì yálé ẹni tí ń wúre, èrò ọ̀nà kì í yálé alákàn kó mumi. Afẹ́lẹ́ yìí ṣèwúre gbogbo ìgbésẹ̀ láti òní Tí a ó fi ṣe àṣekágbá gbogbo tí ń jálájogun wọn ò ní pagidínà àṣeyọrí wa. Ìlú Ọ̀yọ́ wàá rújú, ìlú Ọ̀yọ́ ráyè, ìlú Ọ̀yọ́ túbà, ìlú Ọ̀yọ́ túṣẹ. Àkókò ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ládùnládùn là bá ń lé Olúkoyin, ìlú Ọ̀yọ́ ọmọ dùn ni. Oore gúúsù yọ wọ̀lú Ọ̀yọ́ wá, oore àríwá yọ wọ̀lú Ọ̀yọ́ wá, oore ìlà oòrùn yọ wọ̀lú Ọ̀yọ́ wá, oore ìwọ̀ oòrùn yọ wọ̀lú Ọ̀yọ́ wá, oore òkèrè fẹ́fẹ́ wọn ò fi Ọ̀yọ́ ṣe ibùdó. Ifá ní òdìmúdìmú àwọn onúgbó adé fún ọlọ́fin odù yìí gbìrìgbìrì ìjà náà. Ẹbọ ni wọ́n ní kó ṣe ó sì gbẹbọ ń bẹ orúbọ. Ǹjẹ́ ìwà àwọ̀ yọ sókè nígbà yìí? Bí ìpọ̀rí iná bá gbépo jẹ, ìwà rẹ̀ á sì máa gòkè. Ìlú Ọ̀yọ́ gòkè lásìkò ọba wa yìí. Gbogbo àwa tá a jọmọ bíbí ìlú Ọ̀yọ́ láti ibi gíga o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Ọlọ́run ayérayé, a gbé yín ga torí pé ẹ̀yin lẹ dá ayé àti ọ̀run. Bíbélì wípé ní àtètèkọ́ṣe ó ní ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ kò sí ohun tí a dá nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ fún gbogbo ayé. Ǹjẹ́ mo kéde ọ̀rọ̀ Ọlọ́run lórí ètò yìí, mo pa á láṣẹ wípé agbára ọ̀rọ̀ tó ń dá ohun gbogbo tí jẹ́ kó ṣe dáadáa, agbára yẹn la béèrè fún lórí ètò bàbá wa tẹ́ ẹ fi sí ọba ní ìlú Ọ̀yọ́. Ọ̀rọ̀ tí bá ní tún ṣe, tí ó jẹ́ kí ìlú yìí ó rójú, tí ó jẹ́ kó ráyè lásìkò tiwọn, ní orúkọ ti Jésù, ọ̀rọ̀ yẹn kọjá láàrin wa. A pa á láṣẹ lónìí, agbára ìyè Ọlọ́run àti ìmọ́lẹ̀ tí bo òkùnkùn mọ́lẹ̀, tí òkùnkùn ò sì ní lè dìde mọ́. A ní ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn ò sì lè borí rẹ̀. Ǹjẹ́ ìlú Ọ̀yọ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà, ògo Ọlọ́run ó yá máa rìn nínú ìlú yìí, agbára Ọlọ́run ó yá máa rìn nínú ìlú yìí. Ògo tó ti sọnù nígbà bàbá wa Bímbọ́lá Owóadé ó yá padà wá lórúkọ ti Jésù. Mo ní kó rí bẹ́ẹ̀. Gbogbo ètò tá ó ṣe lórí ìwúyè yìí, Olúwa gba ìṣàkóso rẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ ràn wá lọ́wọ́. Agbára àjínde lórúkọ Jésù ó yá farahàn. Olúwa dúpẹ́ torí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ẹ ṣé àdúpẹ́. Nígbà tí à ń retí ẹnì kẹta tí ó bá wa ṣàdúrà nílànà ti Mùsùlùmí, ẹ dákun, gẹ́gẹ́ bí ìkéde tí wọ́n fi lé mi létí, wọ́n lẹ́nì kankan kò gbọ́dọ̀ gbáwájú àwọn kọmíṣánná bíbà yìí láti kọjá mọ́. A gbọ́dọ̀ rẹ́nì kankan kó máa rìn kọjá wájú bíbà yìí mọ́. Ẹni tí ó bá wa ṣe àdúrà ní ti ìlànà Islam, àwọn náà ni bàbá wa Alhaji Teslim Adeniran. Ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tóbi fún wọn. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ bí bàbá ṣe ń bọ̀ yẹn. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Alhaji Teslim Adédìran, Adédìran, ẹ káàbọ̀ bàbá. Ó kọ tí wọ́n kọ sí bíbà yìí, mo ti kọ́kọ́ gborúkọ yín tẹ́lẹ̀, Adédìran náà pè fún mi. Ẹ ṣé àdúpẹ́ bàbá.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ẹ jọ̀ọ́, Ọgbẹ́ni tó bá mọ gbólóhùn tá a fẹ́ wí, kẹ́ bá wa darapọ̀ láti wí. Bismillahir Rahmanir rahim. Subhanallah walhamdulillah wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A dúpẹ́ fún Ọlọ́run ọba kárí gbogbo ayé, gbogbo àgbáláyé, a dúpẹ́ fún. Ayin Anábìwa Muhammad sallam tí ó ní kí ọjọ́ òní kókò láyọ̀, Ní ìbẹ̀rẹ̀ ayẹyẹ ìgbàdé bàbá wa Aláàfin Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Kìnní, Ọlọ́run bá mọ́sá ìgbọ́ ọpẹ́ wa. Bí a ti bẹ̀rẹ̀ ayẹyẹ náà ni Ọlọ́run bá la fi gbogbo ètò lé lọ́wọ́. Ọlọ́run mọ́sá á bá wa bá a darí ẹ̀ kó yọrí sí ire, kó yọrí sí ìdùnnú. Bí a ti bẹ̀rẹ̀ lónìí tí a máa ṣe ìgbadé ní ọjọ́ Sátidé, Ọlọ́run bá aláàánú tí bá ní mú nǹkan kọjá sí ayọ̀ àti ìdùnnú kó mọ́sà bá wa ṣe bẹ́ẹ̀. Ilé wa kó rójú, ọ̀nà wa kó ráyè, kí Ọlọ́run má jẹ́ ká rí àjálù tí da nǹkan rú, tí ba nǹkan jẹ́. Ọlọ́run kó là wá nú gbogbo làásìgbò aburú tí ba ètò jẹ́. Àfi ọba wa náà àfi lé ọlọ́wọ́ Ọlọ́run, àlàáfíà tó péye, ẹ̀mí kún àlàáfíà, Ọlọ́run bá fi dá wọn lọ́lá. Àwa tá a jẹ́ ọmọ wọn náà, Ọlọ́run kó fi ẹ̀mí kún àlàáfíà ara kó jẹ́ ká fi gbádùn àkókò wọn, àkókò wọn kó tu ìlú lára, kó tu Ọ̀yọ́ State lára, kó tu Nàìjíríà náà lára, kí arituwa náà ṣe ń bẹ̀. Bisimilahi rahman rahim. آمن الرسول بما ينزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت عليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. Ààrẹ ti gómìnà wa ní Ọ̀yọ́ State, Ọlọ́run bá wa kún wọn. Ètò wọn ṣe fún ayé, Ọlọ́run kó bá san lẹ́san rẹ̀. Gbogbo àwọn commissioner, gbogbo àwọn aláṣẹ aláṣẹ, chairman local government, Ọlọ́run kó bá kún wọn. Pé ó sì kún wọn ṣe ìjọba náà, Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́. Al-Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. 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 Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Sallallahu nabiyil karim.
Àmín. Ẹ ṣé àdúpẹ́ bàbá wa. Lẹ́yìn ìgbà tí a ti gbàdúrà nílànà mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀sìn tí ń bẹ nílùú Ọ̀yọ́, ètò tó kù báyìí òun náà ni ká máa ṣe àfihàn àwọn àlejò pàtàkì tí wọ́n ti wà níkàlẹ̀. Ẹni àkọ́kọ́ tí màá máa ṣe àfihàn wọn láì ní gbara wọn lákòókò, àwọn náà ni ọ̀gá wa, bàbá wa, Dr. Wasiu Ọlátúbọ̀sún Àjàní, Commissioner for Culture and Tourism, Ọ̀yọ́ State. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ jẹ́ ká tẹ̀wọ́ yẹn rinlẹ̀ dáadáa, ẹ jẹ́ kó rinlẹ̀ dáadáa. Ẹ káàbọ̀ sà. Ìlọ̀kọ́ ọmọ àrélù, ẹ̀rú lọmọsá ọmọ àjọba lólélé tẹ̀tù ìjọba lọ lómù, ọmọ akẹta lọ́nà ọ̀sìn, jáwéjáwé ìlọ̀kọ́ wọ́n ti ní ẹ mọ́jà sí go. Ọlátúnbọ̀sún Àjàní, wọ́n ní ìlọ̀rọ̀kọ́ má rẹ lù mí, jẹ́ eré lù ọ́ kí eré towó kí eré lù jọba o, kò ní bàjẹ́ fún yẹn. Bá mi fún ọ látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Ọmọ àjọba lólélé tẹ̀tù ìjọba lọ lómù lọ́nà tẹ̀rọ̀. Ẹ ṣé àdúpẹ́. Ẹnì kejì tí máa tún máa láǹfààní láti tún máa kí, àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú nílùú Ọ̀yọ́ wa ń bí báyìí, kódà lórílẹ̀‐èdè Nàìjíríà aṣíwájú ni wọ́n. Àwọn náà ni bàbá wa Dr. Kúnlé Ògúnmọ́lá. Ẹ jọ̀ọ́ bá mi fún bàbá látẹ̀wọ́. LOC chairman, local organizing committee chairman, ẹ bá mi fún wọn látẹ̀wọ́ dáadáa. Ọmọ oníyàjì tí ò tọrọ aṣọ, ọmọ oníyàjì kí tọrọ aṣọ o. Ọmọ oníyàjì kí tọrọ aṣọ, ẹ tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ oníyẹ̀yẹ́ aláṣọ péńpé. Ọmọ
Tí Ìmọ̀wádé kìíní pé a káàbọ̀ sí orí ètò yìí. Mo kí gbogbo wa pé a pè wá, a sì jẹ́. Èní yìí la bẹ̀rẹ̀ ètò tí a ó fi gbé adé fún kábíyèsí. Látòní títí di ọjọ́ Jímọ̀ la ó sì máa bá ètò náà lọ. Mo kí kọmíṣánná wa, Dr. Ọlátúbọ̀sún Wàsíù, ẹ káàbọ̀. Mo kí akọ̀wé àgbà nínú ilé iṣẹ́ Culture and Tourism, ẹ káàbọ̀. Mo kí aṣojú wa nílé aṣòfin, Ọmọọba Akeem Adéyẹmí Skimẹ̀. Mo kí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ Local Organizing Committee tá a wà ń bí. Mo kí yín kú iṣẹ́ takuntakun, torí pé iṣẹ́ tá a ṣe etí ẹ̀ láti bẹ̀rẹ̀ sí rí lónìí. Olúwa wà pẹ̀lú gbogbo wa. Mo kí gbogbo àwọn tí wọ́n máa kópa nínú àti fi àṣà hàn ní èní yìí pé káàbọ̀ sórí ètò yìí. Inú mi dùn pé kò ń ṣe àṣà ti ìlú Ọ̀yọ́ nìkan la máa wò lénìí, bí kò ṣe àṣà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí Erelú, ẹ káàbọ̀, ẹ ṣé pọ̀ o. Bí a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, mo gbà á níyànjú pé kẹ́ jẹ́ ká farabalẹ̀ ká lè gbádùn gbogbo ètò tí ìgbìmọ̀ tí Ọ̀gbẹ́ni Gbémi Fálétí tó ń ṣàkóso tí wọ́n ti gbé kalẹ̀. Mo sì gbà wá níyànjú pé tá a bá farabalẹ̀, a ó rí i pé a ó kúrò níbí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Bí a ṣe ń bẹ̀rẹ̀ lónìí, a gbàdúrà pé Olúwa wà pẹ̀lú wa ní gbogbo àwọn ètò yòókù tá ó ṣe kó tó di ọjọ́ Sátidé tí kábíyèsí máa gbadé, ìyẹn tó máa jẹ́ tá à ń pè ní grand finale. Olúwa wà pẹ̀lú wa. A sì gbàdúrà pé gbogbo àwọn tó ti ń gbèrò àti wá fún ètò náà, Olúwa wà pẹ̀lú wọn, wá débí láyọ̀ àtàlàáfíà. Lábúrò ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. A ò ní fi gbogbo àwọn ètò yìí pìtàn ibi nílùú Ọ̀yọ́ àti ní àgbáyé lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀.
Àbí Bọ́lá láre òní ẹ̀yẹ èrò yàwá wò ó. Èrò ya èrò ya bàbá mi èrò ya èrò àwa wò. Alákànbí láre òní ẹ̀yẹ èrò yàwá wò ó. Èrò ya èrò ya bá èrò. Láyé olúgbọ́ akẹ́bọ̀rù méje. Ẹ bá gbé lọ. Láyé Àrẹ̀sà akẹ́bọ̀rù mẹ́fà. Ìwé lóru. Láyé ọ̀wá adé àwọn náà kọ́kọ́ ọ̀nà ọ̀rọ̀ mi nílé bá.
A fẹ́ kí ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa ká wo ìgbéyàwó láyé àtijọ́.
Ìkéde fẹ́ ìsanwó fún ẹ̀yin ìyá wa kó tó di pé káwọn ìyá wa, ẹ̀yin bàbá wa. Honourable Prince Akeem Adéyẹmí Skimẹ̀ Ògùn Ọ̀yọ́. Wọ́n níyàwó tá a fẹ́ gbé lọ́sàn-án tòní. Tó bá lè fi jó níwájú mẹ́ bàbá mú lu Àbújá. Ọ̀ ìyá Àbújá yá. Ẹ pariwo òkú o. Abilékọ Yẹ̀rọ ń gbé ẹ̀ lu Àbújá.
Ìyàmọ́ mi lọ fàdúrà sí mi. Ìyàmọ́ mi lọ, bàbá mọ́ mi lọ, gbogbo ẹbí mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Kì máa kẹ̀sù kí máa kọ́ gbàgbọ́ nílé ẹ̀kọ́. Kì máa kẹ̀sù kí máa kọ́ gbàgbọ́ nílé ẹ̀kọ́. Bàbá mọ́ mi lọ, bàbá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ẹkún ìgbójú ẹ máa kú kalẹ̀ o, ẹkún àfijú ọlẹ́fẹ̀ wọ ìpẹ́ tá ẹ pé wọ̀nyí o. Ikú ò ní fìlẹ̀ ayé sóde o. Àrùn ọmọ ní fìlẹ̀ ayé sọ̀dẹ̀dẹ̀ o. Tòkòtàrò kó máa gbé lóògbé wò yín o. Kí tòwó tọmọ yálé kí gbogbo yín kóró gbọdọ̀. Ẹ ó máa jẹ ẹ̀dàgbà o. Ẹ sàgbà pè ránṣẹ́ o. Elédùn ó gbẹ̀yìn dépò tọwọ́ ẹ̀yìn o. Mò ń lọ lónìí o, gbogbo ẹ̀ka lé ọmọ gbọ́. Àròjà omi títì o, aboyún lé bìtìbìtì re. Àkàtì òbí ó kọ̀wé bóṣù o, ẹgbẹ́lẹ́ tí mo bá wọ̀ kó jálé owó. Ọ̀dẹ̀dẹ̀ àní tí mo bá wọ̀ kó tòrò, balùwẹ̀ àní tí wọ́n bá wẹ̀ mí sí o. Kò ní ìjáre méjì bí ó ṣe rí ọmọ o. Ìyá ló ní dandan rẹ̀ gbàrẹ̀ tó máa lọ. Ìrẹ́fọwọ́ ìrẹ́fọ́mọ ìrẹ́fọ́ ikú àní tí borí wa o. Tí ìgbẹ́ni ní borí ọ̀sán ọmọ ní borí owó. Àràkà àràkà o, àní tí ń bá bò ní dá o. Ẹ̀ bá pamọ́ ọgbà yòókù ṣe. Àjúwèjúwe ẹlẹ́mọ̀lẹ́wọ́. Àṣàpèjúwe ẹlẹ́mọ̀dẹ́ o. Òsì ẹ̀fà ló bí lọ́mọ. Òun lówó mi dàgbà o. Akínyìnú tún nílé yàmbí gbígbé sòwò. Tí rédíò gbé sọ̀rọ̀. Ibi owó gbé sóbi ìgbà o. Èrò kárẹ̀ lé mọ̀dínà mi o. Aládìbọ́lé lágẹ̀. Ìyá àdúkẹ́ orí ọba bẹ́ẹ̀ lọ. Asọ̀pẹ̀lẹ̀ lè làgùnà o. Ìyá àdúkẹ́ orí ọba bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́tùtù lórí lọ gbé o. Orí oníjẹ́ ìjàgàn láàrin wọn o. Mo jáwé ya. Ìyá àdúkẹ́ mọ̀ dára ọmọkùnrin o. Mo jẹ́ tògbòsé mọ̀ dára sùlẹ̀ o. Mo gbọ́ mú wáyé mo gbẹ́lẹ̀ wáyé o. Ìyá àdúkẹ́ mọ̀ dára ọmọkùnrin o.
Orí ìyá rẹ̀ ọlọ́mọ èṣùrú kì í yàgò. Tó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kó bá ẹ̀ jẹ́. Tó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kó bá ẹ̀ jẹ́ o. Orí ìyá rẹ̀ ọlọ́mọ èṣùrú kì í. Ìgbẹ́ irin lórí mi lọ́ọ̀kan wọ́n ń forí gbẹ́rí. Ìgbẹ́ ẹ̀fọ́ lórí mi lọ́ọ̀kan wọ́n ń kàwọ́ gbọ̀ngbọ̀n. Ìgbẹ́ alágẹmọ lórí mi lọ́ọ̀kan. Wàá dédé orí yẹtuyẹtu. Ẹ̀sìn sí ẹ̀ ó kárẹ́. Àgbọ̀ sí ẹ̀ kúrọ̀rọ̀. Ẹ̀mẹ́ ẹ̀bọ̀ sí ẹ̀ ó kà sí lọ. Bàtọ́rọ̀ bá ti rán lọ́kọ̀ kẹ̀kẹ́ ní ìpàrẹ̀gbẹ́. Gbogbo àrà tí wọ́n máa dá. Kò má ní ìsọjú ọ̀tá mi ò. Ọ̀tá mi ò ní rójú. Ẹ̀làlẹ́kẹ́ lọ́jọ́ àtọ́kùnbọ̀. Àjẹgbẹ́ ẹ̀kú ọ̀yájú. Àtàgbẹ́kọ̀wé ọ̀dẹ̀
Skimẹ̀ bí àní skimẹ̀ ni mo sọ, ó ní bó ṣe jíjó ń jó, skimẹ̀ ní bó ṣe mímí mọ̀mọ́ mi o. Èmi fara jẹ́ mọ̀ tún mọ̀ sí jọ́ mọ̀ fẹ́ gbé ọlọ́mọ kúlúkú jó. Mẹ́rin jíjẹ́ àní tí mo mì yó. Ọ̀nà àmì kọ́ ọ̀nà bàbá mi. Mẹ́rin jíjẹ́ àní tí mo mì yó. Ọ̀nà mi kọ́ ọ̀nà bàbá mi yó. Èmi ló ń lọ wọ́n. Gbẹ̀rù kẹ́ ọlọ́kọ̀ rẹ̀ kú ọ. Gbẹ̀rù kẹ́ ọlọ́kọ̀ rẹ̀ sọ. Alẹ́ òní sọ ní gbẹ̀rù kẹ́ o. Bẹ́ẹ̀ bá fún mi lọ́wọ́ wọn ní dídá. Bẹ́ẹ̀ bá fún mi lọ́wọ́ ní lọ. Bẹ́ẹ̀ bá fún mi lọ́wọ́ wọn ní dídá. Ọyẹ máa fún mi lọ́wọ́, ẹ máa fún mi lọ́wọ́. Ẹ ṣe lọ́dọ̀. Ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀ kò ní pín lórí Àlàdùkẹ́. Ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀ kò ní pín lórí Àlàdùkẹ́. Ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀ kò ní pín lórí Àlàdùkẹ́. Ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀.
Ewúrẹ́ mi ní ẹlẹ́rọ̀dẹ́. Ojú ni mo rò ní. Bàgùtàn bọ̀lọ̀jà bá ń filé ẹlẹ́rọ̀dẹ́. Ojú ni mo rò ní. Ojú ọ̀bá ròyìn ojú rò ní. Ojú rò yá mi o. Yá mi lè jà o. Yá mi lè bínú. Ó bá ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan ẹ̀ṣẹ̀ kan. Ẹ̀mú sẹ́kẹ́tà rẹ̀ múra ní sí mi. Ẹ mọ̀ pé torí èmi ṣèwé. Ẹ mọ̀ pé torí èmi ò dàgbà. Ọ̀rọ̀ ewé, ọ̀rọ̀ àgbà. Èmi ní ìbẹ̀lẹ̀ ẹ̀kẹ́ ọmọ ẹ̀kẹ́. Mo ní ní ìbẹ̀lẹ̀ ẹ̀kẹ́ mi. Orí tí ọ̀dọ́ mi lọ́kùnrin yìí ò ṣeun. Orí tí ọ̀dọ́ mi lọ́kùnrin wà ìkà o. Gbogbo ẹgbẹ́ mi jẹ́ mọ́gàjí ilé. Èmi ìwà rẹ̀ jẹ́ mọ́gàjí òde. Ilé onílé lèmi rẹ̀ bá wọn kú. Pẹ̀lú ọba òkúlé bàbá mi. Èmi ni mo dáwọ́ ayọ̀, mo dára àtúkọ́. Èmi ni mo dá kọ̀ǹkọ̀ ní. Èmi ni mo dára àtúlẹ̀lẹ̀ o. Èmi àgbàdo tó mú gàgà lúrú.
Àtijẹ́jọ́ mi rè bàbá tí mo ní o. Wọ́n bí mi lóde òbú wọn kí wọ́n sẹ̀mí ní jẹ̀mí ò já o. Èmi àfìjà sínú pé tí ẹ̀yin agbálá pẹ̀pẹ̀ lójú o. Èmi rójú oníjà ò tán o. Bàbá mi ní gbọ́dọ̀ ráńpì rẹ̀ tó bá rẹ̀ lé ọkọ. Ire mi ò tiẹ̀ pọ̀. Bí ò tiẹ̀ kúnú gbájẹ́, a sì kúnú gbájẹ́, àmọ́ bí ò tó mi lẹ́rù wọ́n mà tiẹ̀ lọ o. Ìrìn àní kí n má fàbíkú sẹ́wọ́. Àbíkú lẹ̀lẹ́dẹ̀ ẹbí, àbígbìn ní tọ̀gẹ̀dẹ̀, àní bí mo bógún nínú ilé. Ìyá àgbẹ̀kẹ̀ wọ́n sùn láàrin ọmọ. Bí mo bọ́gbọ̀n lọ́ọ̀dẹ̀, ìyá àgbẹ̀kẹ̀ wọ́n sùn láàrin ọmọ. Bí mo fẹ́ gba wájú ilé kọjá, kí mẹ́ ní mọ́mọ́ tí ẹ̀jẹ̀ yẹn tán. Mo fẹ́ gbé ìkùlé. Adéníyì ní mọ́mọ́ tí ẹ̀jẹ̀ yẹn tán. Ẹ̀gbọ́n ń dáná, àbúrò ń dáná o. Ẹ̀rọ ojú ayé àbẹ̀ orí o. Adéníyì, ọgbọ̀n ni mo fẹ́ fi lọ ní ọkọ sí. Ẹ̀bá fún mi lóko fi gbére ní ọkọ. Ẹ̀rọ àtúrẹ̀ fún mi o. Èmi máa ń lọ mànú ni o. Ìtú òní ìtú wa, òòjà oníyàwó òye. Ìtú òní ìtú wa, òòjà oníyàwó òye.
Ẹbí bàbá ẹnì kọ̀ọ̀kan. Onírúurú àwọn ijó àṣà ìbílẹ̀. Onírúurú oúnjẹ ìbílẹ̀. 5 minutes péré la fún Ìgalà community. Nínú 5 minutes tí wọn náà wọ́n ti ń lò.
Ẹ jẹ́ ká tètè jára mọ́. 5 minutes, Ìgalà community. Lónìí yìí, á ṣe àfihàn onírúurú oúnjẹ ilẹ̀ Yorùbá ní gbọ̀ngàn yìí lónìí. Òní yìí ẹ jogún lójú. Ẹ̀hẹ́n. Àwọn àkàrà ẹlẹ́kùtẹ́ á jẹ lónìí. Ìgalà community, thank you. 5 minutes, 5 minutes. 5 minutes.
Ó jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ bẹ́ẹ̀. Adé ọmọ ọmọ kọ̀ọ̀kan kí náà jẹ rẹ̀. Bàbá kì mú ọmọ wa. Ẹ ṣe yéde rẹ̀ yàn rẹ̀. Akínmọ̀ ọmọ bá bàbá ọmọ bá ṣe yín lọ́dọ̀. Akínmọ̀ ọmọ bá ọmọ bá ṣe yín lọ. Akínmọ̀ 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 ọmọ bá ṣe yín lọ. Abomi Kogi. Ele ló mẹ́tẹ́ bọ̀lá ló mi. Àtìmọ̀mọ́ bá bàjẹ́ yín lọ kálọ̀. Àtìmọ̀mọ́ bá bàjẹ́ yín lọ. Àtìmọ̀mọ́ bá bàjẹ́ yín lọ. Hey, go. Hey, go. Kaeje, kaeje. Kaeje. Ọkọ eye. Ojebe, ojebe, ẹ̀mẹ̀mà náà lórúkọ rẹ̀ ilẹ̀ náà lè yẹ o. Ẹ̀mẹ̀mà náà lórúkọ rẹ̀ ilẹ̀ náà lè yẹ o. Ẹ̀mẹ̀mà náà lórúkọ rẹ̀ ilẹ̀ yẹ o.
Thank you. Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé o. Ìgalà community, thank.
You. Ẹ ṣe ẹ jẹ́ bá mi fún wọn látẹ̀wọ́.
Ìwòyí ọ̀la ọba títí ọjọ́ ayé porogodo wọléwọlé tí ń wọnú ọpọlọ yẹ̀yẹ̀ tí yẹku ti sọ ìkọ̀rọ̀ sálù. Ẹ bá ń ṣe kábíyèsí fáláàfin. Àní ẹ tún bá ń ṣe kábíyèsí fáláàfin. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́jọ́ òkó lójú òde. Àkànjí mo kúnlẹ̀ ọ̀pá gúnwọ́mọta gógó mi tí a sọ gbà lọ́wọ́ bàbá mi. Bàbá mi àkàwé ẹ̀rìn. Oríire àbá kú oríire. Ẹ bá ń ṣe kábíyèsí fáláàfin gangan. Ọlọ́run ọba ti fún wa ní ọba láàbùkún retí. Àbá àti ìlọ́ba ni. Bá mi àkànwó sáà tí ìlọ́ba ni. Wọ́n láti lọ́ba. Ló ṣe wá mọ́ ojú pé Àtàndá lọ Àkànní wọlé. Àtàndá lọ Àkànní wọlé. Akíní bákin lọ́mọ. Akínbákin. Àtàndá bí àkàn ó tó bá kàn ní. Àtàndá ọ̀dọ́ ọ̀run sọ̀run rẹ̀ pátákó ẹ̀fọn àkókò títa já lẹ́nu ojú pákókó mọ́kàn ọmọ ìrò kẹ́kọ̀ọ́ rẹ̀ ní wájà gòkè ràkọ̀ràkọ̀ àgbàrá òjò tí bá níjà tí kò ṣe bá fẹ́ ní lọ́wọ́ ẹni. Àtàndá lọ́wọ́ kiri ra kọ̀ràkọ̀ràkọ̀ràkọ̀ràkọ̀ràkọ̀ràkọ̀rà bá mi àtàndá ooo. Títí ilé èdè ọ̀nkọ́ ọmọ lóko ewu ọmọ látìrí lákó ìkà tìrí pé ewu ẹ̀jẹ̀ ìkóǹkó tìrí kó só ebi tìrí pé kó ìwọ tìrí pé jọ́ká bàbá tìrí fún olóko ó máa kékeré yọ bàbá jẹ títìrí ní kiri alẹ́ lọ súná ìyá àdìkalẹ̀ hájà gàìsẹ̀. Bàbá tán iná kákó lákó wọ́n kọ́ bá lọ́ba wọ́n ká pata lórí àpáta ó débẹ̀ ó tù wọ́n lójú ọjà wọn lọ sọ́dà wọn gẹ̀rẹ́gẹ̀rẹ́ wípé hájà gàìsẹ̀ ará abolongo kò gbọ́dọ̀ gboko òjòǹgbòdú kò gbọ́dọ̀ sọ̀sẹ̀ ọ̀dọ̀ fi ṣèkò dóde lákàlẹ̀ ọmọ àkàwùjà kẹ̀kẹ́kẹ́ ìgbójú àkìjà agbólóyò o ayé àtọ́bàlà wọn jẹ́rù àkìjà agbólóyò o ayé àtọ́bàlà wọn jẹ́rù àkìjà agbólóyò o ayé àtọ́bàlà wọn jẹ́rù. Ó gbóná gírígírí àtìbà èrò àwòwò àtìbà. Ó gbóná gírígírí àtìbà èrò àwòwò. Ó gbóná gírígírí àtìbà èrò àwòwò. Bàbá mi ọmọọba Pọ́ọ̀lù. Olúfúlò tẹ̀lá báàgì. Àìsọ́lá ní ńlá àjàdọ́lá bàbá tí ń dá ẹrú lọ́wọ́ tá ẹrú ń ṣe bí ọba. Gbogbo ọmọ òun ayé tí wọ́n ń bẹ ní àyíṣẹ́ ń bẹ lónìí àgbẹ̀rò òde. Prince bàbá mi àgbà ó Adéyẹmí. Ó ní kìkì. Gbogbo ọmọ òun adé tí wọ́n ń bẹ ní àyí pátápátá. Gbogbo ọmọ òun adé. Ọmọ àìsọ́lá ní ńlá àjàdọ́lá bàbá tí ń dá ẹrú lọ́wọ́ tá ẹrú wá ṣe bí ọba. Ọmọ ìyẹ̀dá ẹlẹ́wù ẹ̀tù. Àkókò létí akímọ̀rin ààrẹ mọ́dọ̀kun. Bàbá mi Pọ́ọ̀lù Olúkúlù ọmọ Agúnlóyè tẹ̀lá báàgì. Ẹ máa gbọ́. Àìkọ́lá ní ìlà àjà lọ́lá bàbá tí ń da ẹrú lọ́lá tá ẹrú wá ṣe bí ọba. Ọmọ ètùtù Ọ̀yọ́ làhámọ̀ tani mọ́nú Ọ̀yọ́ ọmọ Abíọ́dún Abùníòdẹ ọmọ Òrèbù. Báwọn akọ́sẹ̀ iṣẹ́ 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 iṣẹ́. Bàbá kò kájọ lọ́hùn bàbá jí káwá yẹlẹ́dùà àbí yẹlẹ́dùà lásán ọmọ ọba Olúmọ̀ọ́bí o. Gbogbo ọmọ wa dé ìyàdá ẹlẹ́wù ẹ̀tù àkókò létí akímọ̀ rìn ààrẹ mọ́dógún ọmọ òrùkúsù ọmọ òrùkúsàbí òrògùn àbíbàbá jẹba àbíbàbá jẹba táwọn ọmọ yẹ̀dá ọ̀gbìn lẹ́kọ́lọ́ ọmọ ilé nígbà wọn bá fẹ́ yín olúrogo olúrogo oko oko àdúró fún bẹ́ẹ̀ lábojúpa olúrogo olúrogo oko yẹ̀dá ibẹ̀ lọ́nà Ìbàdàn oko ká òdòdó bí oko tá a ti ń jẹ tó ló tó ló oko ká òdòdó bí oko tá a ti ń fọ tí òyìnbó fọkàn mu yéé lè máa lé lè máa òde bàbá ìtọ̀jọ́ lè máa tó di ògùn ilé ilé bá wọn bàbá wọn. Tí báwọn lájọ.
Ọmọ òkè àgùrè ẹni ẹ bá rí ni ẹbí èèyàn tí ẹ bá kò lọ́nà ẹ béèrè wò bẹ́ẹ̀ ni wọ́n máa wí pé yóò mọ̀ a ò fẹ́ fi tó gbèrò tó yóò mọ̀ a ò fẹ́. Bóyá yóò mọ̀ a ò fẹ́ fi tó gbèrò tó yóò mọ̀ a ò fẹ́. Bóyá yóò mọ̀ a ò fẹ́ fi tó gbèrò tó. Nítorí bàbá mi kọmíṣánná Fátúbọ̀sún bàbá mi ẹ máa fi ìwé lọ́rọ̀ ọkùnrin yìí bẹ́ẹ̀ bá délé ẹ bá wa kí gómìnà wa bàbá mi Ṣèyí ọmọ Mákindé tó ṣe fàlejò tó ṣe fún onílé bàbá mi bẹ́ẹ̀ bá ti délé ẹ bá ń kí Ṣèyí Mákindé ní àdúpẹ́ lọ́yọ̀ọ́ Aláàfin olú òbí ọmọ Ṣàgúmọ̀ ọmọ àpàrọ̀ gẹ́gẹ́dẹ́ tí iyemẹtu ẹ̀là wọn kò wọn gbọdọ̀ jẹyẹ ẹ̀gà ọmọ lámẹsẹ̀ àdìsẹ́gbẹ̀ lójú ogun òròyìn ogun bàràfàgbẹ̀. Bàbá mi àjà ní sẹ́bí wọn mọ̀ ń pé òun ìlọ̀kọ́ ọmọ àrẹ́lù. Ẹ̀rú mọ̀ sá ọmọ àjọba lólélé. Òtó lọ́kọ́ ti múdà wọn dé. Òsì lọ́kọ́ ti múdà wọn dèrò. Agbẹdẹgbẹdẹ lọ́kọ́ ti múdà wọn ti bẹ́ni lórí. Níbi wọ́n ti ń bẹ́ni lórí. Táwọn yòókù wo ni ẹrú lọ́kọ́ ọmọ àbí lóko lówó lé. Èèyàn tó bá fẹ́ kí lọ́kọ́ ọgbọ́dọ̀ kọ́kọ́. Bí ẹ̀dọ̀ ní ọba dé Ìbàdàn ọmọ bọ̀ ó kọjá ya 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 kí wọ́n láàfin kó kí wọ́n láàfin ògún wọn náà kó kí wọ́n láàfin ààrẹ látòòsà torí ẹ̀ látòòsà ń bẹ̀ máa fádólù Ìbàdàn ọ̀dọ́gbòrú náà kúkú ńkọ́ yèyé yìí ní ti òkè ńkẹ́tà tó kó digbídigbí nínú ilé bá ọba yóò rú mọ̀ àrùn mẹ́rin tó dérò tó yóò.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ yẹn fún.
Bàbá dé o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún wọn láàyè dáadáa. Ẹ jẹ́ ká fún wọn láàyè. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká fún wọn láàyè. Ìyá mi Erelú Atúwàṣe kò ní bàjẹ́. Igbógẹlé yín ni tàbí mọ̀só, mò ń bọ̀ wá béèrè. Ìkòyí ní ọmọ ògùn òbírọ̀. Mò ń bọ̀ wá béèrè ilé bàbá bẹ́ẹ̀ yín. Ń kì yín lónìí, orí yín òwú bàbá mi àgbẹ̀rá kò wá.
Wọ́n tó àwa ti ṣe bá, àwa ti ṣe bá, àwa ti ṣe bá, a ti ṣe bá gbàgbà tó ń bẹ nílé Ọ̀yọ́, àwa ti ṣe bá o, àwa ti ṣe bá o, àwa ti ṣe bá, a ṣe bá gbàgbà tó ń bẹ nílé Ọ̀yọ́, àwa ti ṣe bá o. Àwa ti ṣe bá, a ṣe bá gbàgbà tó ń bẹ nílé Ọ̀yọ́, àwa ti ṣe bá o. Àrẹ̀mú mo rí bàgì bá mi jẹ́. Ìbàlọ́wọ́ Aláàfin tó ní látọ̀rí lẹ́wọ̀ látọ̀dá Aláàfin Ọ̀yọ́ ọjà gbogbo bí ọdún ọmọ láwọ̀ yìí kó tó wá dorí ọwọ́ àdé o. Akànní ẹlẹ́wù ẹ̀tù ẹgbẹ̀rì ọ̀wọ́ àdé ìyànda ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí àkínmọ́rin ẹgbẹ̀rì ìyànda ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí àkín. Adúpẹ́ lórí o, orí tí ọjọ́ bá dúró àkókò dání ti wá èyí tí ó lò èjìgbara lẹ̀kẹ́ nínú àkókò dání ti wá o. Ìbàdí tí ò ló mọ́sá àjì aṣọ ọba tí kọ náà yánnayànna àkàwọ́ bẹ́ẹ̀ lọ òun gbọ́ kó àbójúbà bàbá rẹ̀ tó tún ti dé o. Òwò adé ìyànda ó tún ti dé o, Aláàfin Ọ̀yọ́ o. Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o, mo wà, mo wà, Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o. Ibẹ̀ lọ́lájú ti bẹ̀rẹ̀ Ọ̀yọ́ o. Kọmíṣánná bàbá mi Ọlátúbọ̀ Sùnmọ̀kì yìí o, ẹ kú àdótì ọba wa òwò adé akọni tó ṣe bẹ́ẹ̀ tó fi ìjọba Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o. Ibẹ̀ lọ́lájú ti bẹ̀rẹ̀ Ọ̀yọ́ o. Bèrè bá ti yá a máa ṣeré, bí iṣẹ́ bá ti yá a máa ṣiṣẹ́, iṣẹ́ yá wá láti ṣe Ọ̀yọ́ o. Ọwọ́ adé ewé ìwọ̀rọ̀ gẹ́rẹ́rẹ́ o. Akọ́mọ gbọ́dún ẹnu mi òkú ọmọ òkú gbogbo Ọ̀yọ́ pátápátá o. Ẹ kú àdótì ọba ọwọ́ adé akọni ṣe bẹ́ẹ̀ ó sì ìdọ́gba. Kí mẹ́bẹ́ lọ ń gbà káwọn máa gbọ́ o. Gbogbo yín mo ké o. Àtàdá Aláàfin Ọ̀yọ́ bàbá mi ọmọ bàbá rẹ̀ tó ti wá dé o. Akọ́ bẹ́ẹ̀ lọ pẹ́ mọ́ bọ́ dúpẹ́ o. Ọmọ bàbá mi àtàdá tó ṣe bẹ́ẹ̀ àrí ìhódé bọ̀. Ẹsẹ̀ lóbi eré ẹ máa wò wọ́n ló yà ní mọ́jọ́sọ olókùn lẹ́ òun sú. Ọ̀yọ́ làwọ̀ yìí o. Torí bá a bá parọ́ lẹ́jọ́ ọmọ onílẹ̀ ní ọ̀làrẹ̀ lè sẹ́wọ́n lè ṣóògùn àṣebáṣe wáyé pátó là á tó láyé. Ẹ ṣeré bí eré o. Àkókò eré mi rèé wájú òwú adé o. Ẹ máa wọ̀ wọ́n lóye. Akọ bẹ́ẹ̀ lọ wọ́n gbà torí nǹkan ní wọ́n ṣe ń ṣe. Gbogbo yìí mọ̀ gé o. Gbogbo Ọ̀yọ́ pátápátá o. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Adúpẹ́ o. Àṣeré bí eré o. Ibi awilade yẹ ọmọ àdìbòde o, àrẹ̀mọ ọ̀rọ̀ níwí Aláàfin àpèdèpèdè. Wọ́n sẹ́ ẹsẹ̀ ń bá kínní yìí ìbọn ní. Àkàwọ́ wọn jíṣẹ́ o. Ọmọ bàbá mi àtàndá Aláàfin àgbà gbogbo ọba ọjọ́ gbogbo bí ẹ̀dọ́ ọmọ aláwọ̀ yẹn àtàndá ọba tí sọ̀rọ̀ lù dẹ̀rọ̀. Gbogbo bí òun àtàndá ọmọ ọ̀pádìjọ ọdẹ gbogbo tí ní tomitomi. Iwájú òun adé la wà lónìí, adúpẹ́ lónìí o. Ẹsẹ̀ rẹ̀ ọ̀dà ń bò la wà yìí o, òde gbangba la wà yìí o, tá a gbé sá o. Ara wèrè lé, ara wèrè lé.
Ara èrè ẹ̀ṣẹ̀rẹ̀ bí eré kí wọ́n lè mọ̀ pé mi ni. Ọlátúbọ̀sún máa gbọ́ bàbá mi kọmíṣánná, mo dúpẹ́ o, ẹ kú àpọ̀lé mi. Wọ́n sanwó bàbá mi ọwọ́ adé o. Ọwọ́ adé akọni tó ṣe bẹ́ẹ̀ tó sì lọ́ba. Ẹ̀ṣẹ̀rẹ̀ bí eré o lónìí. Torí bàbá pààrọ̀ lẹ́jọ́, àrẹ̀mọ́ ọmọ onílé lọ́la rẹ̀ lè ṣẹ́bọ́ lè ṣoògùn. Àjíbọ̀dé ààrẹ òun lè rí lọ́fẹ̀ẹ́ lòfo òun. Fọláṣadé wò lè rọra ọmọ bàbá mi àtàdé aláàfin àgbà. Okùnmọ́dé yìí. Ẹ̀ṣẹ̀rẹ̀ bí eré o. Okùnmọ́dé yìí ọmọ ẹlẹ́ẹ̀lẹ́. Ìyá ẹ̀mẹ́kí ọ̀kàrẹ̀ lálẹ́ ọmọ. Okùnmọ́dé yìí. Torí bàbá parọ́ lẹ́jọ́ ààrẹ fún ọmọ onílẹ̀ ní ọ̀la rẹ̀ lè ṣẹ́bọ̀ lè ṣoògùn. Ọwọ́ adé ṣe bẹ́ẹ̀ ò sì di bàbá wa. Ọwọ́ adé mi àkọ́ní ẹlẹ́wù ẹ̀sùn. Ẹ ṣeré bí eré o. Ẹ bá kọ̀ bílẹ̀. Torí bàbá parọ́ lẹ́jọ́ ààrẹ fún ọmọ onílẹ̀ lọ́la rẹ̀. Ajíbọ̀dé ọmọ ọba. Ọlátúbọ̀sún máa wò wá lóye bàbá mi. Adúpẹ́ pàdé tí wa. Torí bàbá délé ẹni à á sọ̀rọ̀ ẹnu ẹni.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ bàbá mi àgbẹ̀rẹ̀kọ̀. Ee, ẹ̀hẹ́, ah, eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ̀hẹ́. Ẹ jẹ́ máa kí conservator wa ní Ondo National Park, Ọ̀yọ́ Command, CP Teslim Adébíyì Karim. Ẹ káàbọ̀ sáàrin wa, wọ́n ti wà ń bí báyìí. Conservator wa ní Ondo National Park, Ọ̀yọ́ Command, CP Teslim. Ó jẹ́ náà, ẹ̀hẹ́. Síbẹ̀ ìlú ẹ̀dá. Síbẹ̀.
Ọmọ Ṣàngó ni wá.
Ṣé I no dey waka?
Ṣàngó Olúkòso ẹrẹ̀kún ayé òkò èrè tí ọmọ wò yíra. Dọ́là ni ó gbà lọ́wọ́ màmá ẹ. Òkò lọ́là jẹ́ ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yẹ̀sẹ̀sẹ̀. Òkò mọ̀jẹ̀mí ilẹ̀ wo bọ́ torí ẹni wá. Ohun tí mo bọ́ wá ju torí ẹni lọ. Òkò ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀. Òkò wú wọn lè ó tí jowújowú ẹ̀yìn lè jẹ́ kókó orin. Ìyá mi ti kó dọ́là dé. Thank you, TV3. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ bá mi fún wọn látẹ́wọ́, fún wọn látẹ́wọ́. Ní báyìí, ẹ bá mi fún wọn látẹ́wọ́ bá.
Secretary, àwọn oníṣọ̀nà náà wà ń bẹ̀. So honourable commissioner sir.
Praise the Lord. Praise the living Jesus. Somebody shout hallelujah. Tẹ̀gbẹ́. Tẹ̀gbẹ́. Ẹ yòòbó ànábì. Ó dàbí ipa àwọn Ọ̀yọ́ ọmọ iye ànábì o. Ṣé kí lọ́ba ń kóyan wá láti Ìbàdàn láti mọ iye ànábì? Ẹ yòòbó ànábì. Eriwo yà. Eriwo yà. Ọmọ eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo ṣe pé gbogbo ìbà ọpẹ́ fún Ọlọ́run, ọba àná, ọba òní, ọba títí láéláé. Èmi wá máa ń sọ wípé ìbà alukótó tó kọjú síra wọn, ìbà alubẹ̀m̀bẹ́ tó wọ̀ lókèlókè, ìbà pẹ́tí ọwọ́, ìbà pẹ̀tẹsẹ̀, ìbà yámọ̀kó tó doríkodò tí ò gbọdọ̀ somi, tí ò gbọdọ̀ ṣẹ̀jẹ̀. Tewúrẹ́ bá wọlé tí ò kágò yóò dẹran múso, tágùtàn bá wọlé tí ò kágò yóò dẹran múso. Ǹjẹ́ èmi Wàsíù Àjàní Adéwálé Ọlátúbọ̀sún ọmọ ìyá alágbo, mo wọlé lẹ́ni, mo júbà ẹ̀yin ìyá o, mo júbà ẹ̀yin ìyá o, mo júbà ẹ̀yin ìyá o, mo júbà ẹ̀yin bàbá, mo júbà ọmọ kékeré, mo júbà àgbàlagbà. Ẹ má jẹ́ kí n dẹran múso. Ìyẹn ni mo gbà wọlé tí mo láti júbà lọ́wọ́ bàbá wa, ikú bàbá yèyé, igbákejì òrìṣà, ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé the first, Aláàfin ti ìlú Ọ̀yọ́. Ẹ bá mi pé kábíyèsí o, ẹ bá mi pé kábíyèsí o, ẹ bá mi ṣe kábíyèsí o. Ibẹ̀ náà ni mo wá gbà wọlé láti kí bàbá wa tí gbogbo wa wà lábẹ́ rẹ̀, tí à ń ṣí àwọn ètò tá a gbìyàyà sílẹ̀ fún àti jáde kábíyèsí wa, bàbá wa tí wọ́n tún wá jẹ́ senior fáwa ní Olivet, bàbá wa Dr. Kúnlé Ògúnmọ́lá, mú kí yín sà. Èmi mọ̀ wípé bàjítà tèmi ò bá dàgbà tó yìí, èmi ò ní lọ́pàá. Ṣe rí àbúrò wa tó wá ń bọ̀ lẹ́yìn, mo ń fi àsìkò yìí náà kí àbúrò wa tí ń bọ̀ lẹ́yìn tóun náà tó jẹ́ Olivetian, Honourable Akeem Adéyẹmí Skimẹ̀. Ẹ rí wípé kóun tiẹ̀ tó dé ibi tí èmi kẹ́mi dàgbà dé yìí, òun ó ti mọ̀ lọ́pàá torí gbogbo ohun tí ń fọwọ́. Hello, ẹ mọ̀ lu Ọ̀yọ́ fún mi o. So mo kí honourable wa, ẹni tí ó ń sojú wa ní Ọ̀yọ́ Federal Constituency, that is Afijio, Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, Atiba Federal Constituency, Honourable Akeem Adeyemi. Mo kí permanent yes, the tó ní National Park, CPT Karim, mo kí yín o. Ọmọ Ọ̀yọ́ tó làwọn náà, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ àṣà tó pọ̀. Mo kí akọ̀wé àgbà fún iléeṣẹ́ àti ìrìn àjò afẹ́, Dr. Ayọ̀lá. Mo kí ọ̀rẹ́ mi, mo kí ọ̀rẹ́ mi permanent secretary níbẹ̀ tó ti ó ti lọ fi ẹ̀yìn tì. Mo kí ọ. Mo kí gbogbo, mo wá fìyẹn kí àti àwọn tán wá láti Amẹ́ríkà àti gbogbo wọn, mo kí yín o. Mo kí gbogbo àwọn olórí olórí tó wà bẹ́ẹ̀, Alhaji Adédìran, mo kí yín sà. Mo fi àsìkò yìí kí aṣíwájú Ifá tí wọ́n lọ lẹ́ẹ̀kan. Mo dẹ̀ kí kan, mo kí gbogbo yín. Ọ̀yọ́ o, ọmọ Ọ̀yọ́ o, ọmọ Ọ̀yọ́ o, mo kí yín kú oríire o. Àbínú yóò dùn. Mo kí yín kú oríire o. Mo dẹ̀ kí gómìnà wa onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, mo kí wọn kú oríire. A fẹ́ bẹ̀rẹ̀ láti èní lọ nísìn, a máa ṣe oríṣiríṣi ètò tí gbogbo ayé ó mọ̀ wípé Ọ̀yọ́ ló làṣà lẹ́yìn Ìbàdàn, àbí? Ẹ rí i pé Akeem gan mi rí pé bẹ́ẹ̀ ni. A fẹ́ fi hàn gbogbo àgbáyé wípé Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba. Ó ti tó bá, ó ti tó bá, ó ti tó bá. So lágbára Ọlọ́run, bá a ṣe bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ó jẹ́ ká gúnlẹ̀ ayọ̀, àwọn alálẹ̀ ó jẹ́ ká gúnlẹ̀ ayọ̀, àní ṣìrìn. Gbogbo àwọn àlejò tí ó máa wá sí ìlú Ọ̀yọ́, wọ́n ó dé láyọ̀, wọ́n á tún padà sí gbogbo ibi tán bá ti wá káàkiri àgbáyé, wọ́n á padà láyọ̀ àti àlàáfíà. A rí wípé ìpìlẹ̀ tá a ti fi bẹ̀rẹ̀ yìí dáa púpọ̀. A dẹ̀ fi hàn gbogbo àgbáyé wípé gbogbo Ọ̀yọ́ ò ní inú wọn ń dùn lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? So tó bá di ọ̀la, òun là ń lọ sí survey school, àbí bẹ́ẹ̀ kọ́ bá mi? Bẹ́ẹ̀ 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 lọ. Ntí yóò wá, a tún wá ṣe kan ní ijọ́ Friday ní ibí gangan, ìyẹn gangan ní títẹ̀mí. Mo lérò pé Skimẹ̀ ò ní sá lọ sàbújá. Níjọ́ Friday o gbọ́dọ̀ wà ń bí, nítorí ìjọ́ yẹn ní culture day. Ìjọ́ yẹn gangan la fẹ́ fi hàn gbogbo àgbáyé wípé àníṣe nípa àṣà, Ọ̀yọ́ ló láṣà. So gbogbo ẹ̀ a dẹ̀ ti pẹrẹnà gbogbo kínní sílẹ̀. Mo mọ̀ wípé gbogbo wa tí a bá wá síbí ní ìjọ́ Friday, àní kábàámọ̀ pa wá. Mo wá ń rọ̀ wá pé kí a túyáyá, ká túyáyá jáde. Gbogbo àwọn ètò tí àwọn local organizing committee tí wọ́n ti tò sílẹ̀ bí a máa ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n á ṣe. Mo dẹ̀ fi ń dá yín lójú wípé gbogbo ètò yẹn láti ìbẹ̀rẹ̀, láti èní títí tí wọ́n fi parí ètò pátápátá, gbogbo ẹ̀ ni màá wà ń bẹ̀. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀ ni màá wà ń bẹ̀. Ní ó bá wá dijọ́ Sátọ̀dé, lálà olú, Àwọn gómìnà wa ti ṣe gudugudu méje yàyà mẹ́fà sílẹ̀ ńjọ́ Sátidé, tó jẹ́ wípé kì í ṣe Olivet nìkan. Bí ayẹyẹ ṣe ń lọ lÓlivet ló ń lọ ní Ládìgbòlù, ni ó tún máa lọ káàkiri ní àárín ìlú. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ bá mi? Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn local organizing committee èyí tí ó wà ní abẹ́ àsíá bàbá wa Dókítà Ògúnmọ́lá, bàbá wa Kúnlé Ògúnmọ́lá, tí wọ́n ti ṣe gbogbo ètò sílẹ̀, tó jẹ́ wípé even bó o bá tiẹ̀ lè wá, tó o bá ráyè wọ Olivet, ìwọ náà gbọ́dọ̀ mọ̀ wípé wọ́n ń ṣe ayẹyẹ ìwúyè Aláàfin Ọ̀yọ́. Wà ó lè lọ sí ibikíbi níbi àwọn tí wọ́n ti ṣètò sílẹ̀, tí wọ́n náà wọ́n dẹ̀ ti fi gbogbo ẹ̀ lẹ̀. Ètò pé jíjẹ múmu ni o, eléré tí ó ṣeré ń bẹ̀ ni o, gbogbo ẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá tiẹ̀ tún wá lè jáde ńlé, ẹ̀ tún máa wò ó ní ojú ìwòran yín, ẹ̀ dẹ̀ tún máa wò ó ní ayé níbi àtẹ ayélujára tí a mọ̀ sí social media, social àdáyébá culture tourism. Ó ní a fi transmit live streaming gbogbo program tá a bá ń ṣe. Bí a ṣe ń ṣe lọ́yìí, òun náà ni à ń ṣe káàkiri, ni wọ́n ń wò káàkiri. Àti àwọn media houses míì náà wà. Mo mọ̀ pé Goge Tourism àwọn náà wà níbí, àti àwọn gbogbo àwọn media houses tí wọ́n nífẹ̀ẹ́ sí wípé àníṣe ó gbọ́dọ̀ yẹ wá. Ó dẹ̀ á ti bẹ̀rẹ̀ eléyìí ti fi yíyẹ hàn wá wípé ètò yìí a ní rí àkùdé bó tilẹ̀ wù kó mọ. So a dúpẹ́ wípé ẹ wá lénìí, a wà mọ́ retí yín lọ́la, a máa retí yín lọ́túnla àti títí tí ó fi di Sátidé. Mo dúpẹ́ pé eléyìí a bá ti ṣe tán nísìnyí, a lọ sí ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí Gbẹ̀mí Fálétí ṣe sọ. Dó wọ́n lè má ní oúnjẹ púpọ̀ tí wọ́n fi hàn wá lọ́yọ̀ọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ká tó bá yín kó wá láti Ìbàdàn, á kò kó wá. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ tẹ̀gbẹ́ tẹ̀gbẹ́ ẹ yòǹbó ànábì. Praise the Lord, praise the Lord.
Bákàrè, ìyálọ́jà àtìlẹ̀ Ọ̀yọ́, màmá ẹ̀ káàbọ̀ sáàrin wa, ìlọ̀kọ́ ọmọ àrẹ́lù, ẹ bá fún màmá ìyálọ́jà látẹ̀wọ́, ẹ dákun. Ẹ bá fún màmá látẹ̀wọ́. Màmá ẹ̀ káàbọ̀ sáàrin wa, Alájà Péjú Bákàrè, ìyálọ́jà onílọ̀kọ́ ọmọ àrẹ́lù, ọmọ àjọba lólele tẹ̀sí òjọba lọ lóhùn tẹ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ní báyìí, focus wọ́n ní ká máa gbókó tó di pé wọ́n dé kí ó wọ́n máa jókòó padà wá sí ìbàyí. Àkànní focus.
Láti lè bẹ̀rẹ̀.
Kò ní bàjẹ́ fún yín, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká máa bọ̀ nígbà tí wọ́n bá fi ṣe tó tí wọ́n bá fi ṣe. Ká máa jókòó wá sí ìbàyí kó tó di pé wọ́n lọ jókòó.
Àti federal honorable wa, Honorable Hakeem Skime. Bàbá Àmúdá, okay. So mò ń jí bí lórúkọ bàbá àti ọmọ àti tẹ̀mí mọ́, the name of Almighty Allah. Eriwo yà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.